Hello. Ìdárayá fún ti ọ̀sẹ̀ yìí, orúkọ tèmi ni Ọlárìnwájú Gbílẹ̀ yìí. Ní pápá ìdárayá, a máa yànnàná lórí bí ó ṣe ń lọ ní àgbọn eré ìdárayá, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbọn eré ìdárayá láàmú wa fún yín lọ́sẹ̀ yìí. Ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mo wà ní orí afẹ́fẹ́, èmi àti akẹgbẹ́ mi, ọ̀gbẹ́ni
Orúkọ tèmi ni Akínwálé àwọn Taofik.
Taofik Akínwálé. Ó fẹ́ sápá mi lórí, ó fẹ́ sápá mi lórí. Ẹ má bínú pé apẹ́ lẹ́yìn díẹ̀ ká tó wá, à ń jẹ́ kó à ń kó gbogbo ẹ̀ pọ̀ kó bá a dáa náà ni kí a tó kán lu agbami ètò èyí tẹ̀ ń retí náà á sọ̀rọ̀ lé lórí èyí tẹ̀ ń retí àfẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tó kán lu agbami ètò, a fẹ́ dá tọ́mì náà, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò pápá ìdárayá fún tọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ká tó lọ síbi ńlá. Ẹ jẹ́ àti bí pẹlẹbẹ wọn ni la fi ń mọ́lẹ̀ jẹ́ ibi ìṣiṣẹ́ ń tẹ̀lé ní ti ọ̀rọ̀ Yorùbá, àwọn ń bẹ̀rẹ̀ láti ibi tó bá ti le. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí torí àsìkò wa péréte ni. IAAF World Relay, ìyẹn ni eré ìdárayá, eré orí ọ̀dàn tá a máa gbági fúnra wa, èyí tẹ pàápàá èyí tá a máa gbági fúnra wa, yóò wáyé ní ìlú Yokohama, orílẹ̀-èdè Japan, ní oṣù yìí títí mọ́ oṣù tó ń bọ̀. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ rí mú bẹ́ẹ̀ ni pé 11 nínú àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní ó máa ṣojú orílẹ̀-èdè yìí nínú eré ìdárayá yìí. Ṣùgbọ́n wọ́n ti wá ní ìjákulẹ̀ kan báyìí o. Wọ́n lọ sí ilé aṣojú orílẹ̀-èdè Japan ní orílẹ̀-èdè yìí láti lọ gba ìwé ìrìnnà. Àwọn ará orílẹ̀-èdè Japan bá kọjá lẹ́hùn wọn náà ò lè fún wọn lówó ìrìnnà, tó fi dé pé ààrẹ ẹgbẹ́ tó ń sáré, tó ń ṣe eré ìdárayá lórílẹ̀-èdè yìí sọ fún wọn pé ẹ ló ń ké gbàjarè síta pé ẹ dákun, ẹ bá wọn orílẹ̀-èdè Japan sọ̀rọ̀, àsìkò ti súnmọ́, ó yẹ káwọn ti lọ. Wọn ti fún wọn níwèé ìrìnnà. Kí ló máa ń fa gbọ́nmi sí omi ètò ìwé ìrìnnà yìí gan?
Ṣé rí tèmi bá sọ lórí ọ̀rọ̀ ni pé ọwọ́ kíní ó ti fẹ́ di lemọ́lemọ́ fún wa lórí Nàìjíríà, tó jẹ́ pé tí ó bá ti di pé nǹkan fẹ́ bọ́ sọ́wọ́ rí, a ní máa lọ.
Àwọn òyìnbó ò sì fẹ́ bẹ́ẹ̀.
Ó yẹ ká mọ̀ pé ká tó gbàwé ìrìnnà, kò sí wọ́n fẹ́ ṣe. Ó máa ní àwọn ọjọ́ kan tí ó máa gbà, kì í ṣe pé ẹ̀kan máa débẹ̀ ẹ̀ máa gbà. Bá a ṣe ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Nígbà ní pé yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe kinní yìí kó tó di àsìkò yìí. Ẹ̀rí bí mo ṣe fún wọn nísìnyí, ó máa jẹ́ okùnfà tó máa jẹ́ nǹkan tó máa mú rẹ wọn.
Kódà wọ́n ń pariwo síta pé ó ṣeé ṣe káwọn tó fẹ́ kópa ẹ̀kọ́ má lè lọ.
tó lọ Bẹ́ẹ̀ ni, torí tó máa lọ gan, ẹgbẹ́ táìmù tó máa débẹ̀, ó máa fẹ́ pẹ́ díẹ̀ lẹ́yìn ju tó yẹ kí wọ́n ṣe lọ. So eléyìí.
Àkíyèsí tèmi ni pé ó dà pé àwọn òyìnbó ò fẹ́ irú nǹkan báyìí, pé nígbà bá ti wá di ó ti wá di mímú láyà yín lẹ́sẹ̀ wá máa kówó dé lẹ́sẹ̀ máa, ó yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ bóyá
Ẹ ti mọ̀ pé wọ́n ń lọ, ẹ ti mọ̀ pé kíní máa wáyé, ẹ ti mọ̀ káwọn kan máa lọ. Níwọ̀n kan bá ti mọ̀ àwọn tó máa lọ gan, ó yẹ kẹ́ ti lọ sọ́dọ̀ àwọn ẹran tí ó ń sojú orílẹ̀-èdè yẹn, kẹ́ ti kọ́ àwọn ìwé yẹn lẹ̀, kó jẹ́ pé orúkọ nìkan lẹ máa mú lọ. Ṣùgbọ́n nígbà pé ó wá ku ọjọ́ péréte díẹ̀ lẹ́sẹ̀ wá ń kọ́ àwọn ìwé lọ, àti ẹgbẹ́ àwọn ilé òní gbà ní orílẹ̀-èdè Nàìjíríà, a máa ń ṣe bẹ́ẹ̀, a máa ń ṣe nǹkan ní ó kù ìṣẹ́jú kan. Tí ó dẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ní ìlú wa, ìwọ bòmí.
Ìlú bòmí.
So ìwọ ìlú tí wọ́n ní pé ẹ̀ẹ̀kan ní wá lójú kan kẹlẹ́
Wọ́n wá máa kó wọn gbà kó wọn mọ́ra.
Olórí orílẹ̀-èdè ló fẹ́ wá. Àwọn òkè ń wò kú bí orílẹ̀-èdè.
Wọ́n ní ṣíṣẹ̀ tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, so mo pé tó fa Bẹ́ẹ̀ ni.
nǹkan tó fà á. Ṣùgbọ́n wọ́n ké gbàjarè síta pé kán bá wọn ké sí orílẹ̀-èdè Japan, kó má tún jẹ́ pé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó jọ, àwọn ẹlẹ́bùn tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàwárí tí wọ́n ń sáré fún orílẹ̀-èdè yìí, wọ́n ní láǹfààní láti figagbága ní pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè mìíràn.
Ìbálẹ̀ wo lè máa fakùdé fáwọn ọmọ ìgbọ̀n, torí pé ọkàn wọn ti wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni ọjọ́ orí Ó máa lékún.
Ó máa lékún.
Ní máa ojú máa jẹ́ lọ́dún kan, máa jẹ́ lọ́dún tó ń bọ̀. Tó bí bá rọ àwọn tó wà ní kíní, kí wọ́n rọ àwọn, kí wọ́n bẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ló kù báyìí, kí wọ́n bẹ̀ àwọn orílẹ̀ Japan kí wọ́n lè bá fún wọn láàyè láti lọ.
Ẹ̀bẹ̀ àti ìgbésẹ̀ láti ibi tó lágbára wá, kán kíjọba bájọba sọ̀rọ̀ látòkè lọ́hùn. Lábẹ́bẹ̀, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú lórí eré bọ́ọ̀lù ìfẹsẹ̀wọnsẹ̀. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù El-Kanemi ni wọ́n ti dá sẹ̀ríà fún ìyẹn àjọ tó mójútó eré bọ́ọ̀lù líìgì lórílẹ̀‐èdè yìí, LMC. Wọ́n ti dá sẹ̀ríà fún wọn. Lákọ̀ọ́kọ́ náà, wọ́n ní wọ́n san mílíọ̀nù lọ́nà 3 náírà fún owó ìtanràn. Lẹ́yìn náà, wọ́n gbà á ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ilé láìsí àwọn olólùfẹ́ kankan tí ó wò wọ́n. Wọ́n máa gbá bọ́ọ̀lù sí àwọn ṣíà àti tébù tí ó bá wà ńbẹ̀, kò ní sẹ́ni tí ó wà wò wọ́n. Kí ni wọ́n ṣe? Wọ́n ní nígbà tí wọ́n kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Go Round FC ní ti Port Harcourt, wọ́n ní wọ́n àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù, lára nǹkan tó ṣe ni pé àwọn olólùfẹ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í ju omi àti oríṣiríṣi lu, wọ́n ń ju òkò lu àwọn tó ń tukọ̀ eré ìdárayá. Nǹkan tó nìkan fẹ́ fàyọ̀ ń bì ni pé ó dà pé àjọ LMC ti fẹ́ mú kínní yìí, àwọn kan fẹ́ wá gbọ́ wá àyà àjà pẹ̀lú ẹ̀.
Ẹ olóòtú, méjì ká fẹ́ kọ́tánná fúnra wa jẹ ní tó wà nílẹ̀ yìí. Ó dà pé orílẹ̀-èdè wa Nàìjíríà á mójútó kínní, ó dẹ̀ ń ṣe àkùdé fún wa gan. Ẹgbẹ́ láti bẹ̀rẹ̀ líìgì ní kíni ti ṣẹlẹ̀, ó ṣe tó ẹ̀mẹ́rin àbí ẹ̀ márùn nínú líìgì nǹkan náà. Nǹkan ẹyọ kan náà tí wọ́n ń ṣe fún ọ náà ni pé wọ́n ó ní wọ́n sanwó, wọ́n ó ní wọ́n ò ní gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ńlé. Eléyìí ó dà pé kò ní ìtumọ̀ lára àwọn.
Kò fẹ́ wúrú kankan, kò fẹ́ túrú kankan.
Ká ní wọ́n ti ń ṣe fún ọ pé bí wọ́n ń yọ àmì wọn ni, tàbí wọ́n ń gbé ìfẹsẹ̀wọnsẹ̀ fún agbábọ́ọ̀lù míì, bí yóò ti ní ìtumọ̀. Ẹ rí i pé láti bẹ̀rẹ̀ ní kéré ti ṣẹlẹ̀, ó kéré tó nú líìgì ìtọ́jú yìí, ó ti máa tó bí ẹgbẹ́ bọ́ọ̀lù bíi mẹ́rin àbí márùn tó ṣẹlẹ̀ sí. Nǹkan ẹ̀kọ́ náà wọ́n dẹ̀ sọ fún wọn, wọ́n á ní wọ́n lọ sanwó, wọ́n á ní pé wọn ò ní gbá nílé. Mọ́lẹ̀ wá padà gbá ìgbé ìfẹsẹ̀ yìí, wọ́n á máa borí.
Ìgbà bẹ́ẹ̀ sọ ni pé ìtọ́nà yẹn ò tó.
Kò tó, ó dẹ̀ ń fa àkùdé gan. Àkùdé yẹn dẹ̀ ti pọ̀ jù nítorí pé yóò máa ṣàkóbá fún líìgì orílẹ̀-èdè wa.
Ìgbà tó ń tẹ̀ fẹ́ béèrè báyìí ni pé kí ní ìgbà máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ọ̀nà wo là ń gbà kojú ẹ̀? Torí nígbà tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù bá ṣe dáadáa, táwọn olólùfẹ́ wá di ọ̀nà sórí eré ìdárayá, ọ̀nà wo la gbà sọ àbáwò
ló wà nílẹ̀ yìí kò fa gbọ̀njọ́. Wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè bá fún Àwọn agbábọ́ọ̀lù ò tọ́ àwọn olólùfẹ́ wọn ni, wọ́n mọra wọn o.
ọ ní ìsinmi. Bẹ́ẹ̀ ni. Wọ́n bá wọn sọ̀rọ̀.
Wọ́n sì mọ àwọn tó lè dá wàhálà sílẹ̀. Ká ní àwọn tó dá wàhálà sílẹ̀ yìí, ẹ ti kojú wọn pé lágbájá, tẹ́ bá dá wàhálà sílẹ̀, ọrùn wọn ló máa wà ọ. Àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, tó bá yẹ nífẹ̀ẹ́ wa, ẹ fẹ́ wa débi ni o, ẹ ní máa ṣe àwọn tó máa kó bá wa. Tí wọ́n ti tọ́ra wọn nínú ilé, tí wọ́n ti bára wọn nínú ilé, eléyìí ni máa ṣe síta. Báyìí kí n tàn yín, àpẹẹrẹ ohun tó ń ṣẹlẹ̀ nílé wọn tí wọn ò lè mójútó ló ń ṣẹlẹ̀ níta báyìí. Tó bá di pé wọ́n fún wọn ní ìgbéyà, wọ́n ń gbé ìfìyàjẹ tó nípọn, táwọn olùfẹ́ náà ni pé kí làwọn tẹ̀lé olú ẹ̀ wọ́n bá káàkiri pé bí wọ́n ti yọ àmì 3, àwọn jẹ́ 6, wọ́n dá wọn Fún àwọn tó wọ́n lọ padà jókòó, wọn ò ní ṣe wẹ́mọ̀ nígbà tó máa bú wọn lé wọn gan, wọn ò ní sọ̀rọ̀ mọ́.
Ó dẹ̀ fà kùdé sílẹ̀.
Wọ́n ti pé wọ́n gbowó oníjà, wọn owó ni wọ́n gbà ẹ̀ wọ́n ní wọ́n gbà. So eléyìí ò ní pa lára wọn. Èmi àti pé tí máa fi wọ́n ní tí a bá bá ẹran wí, ká bẹ́ ẹran wí. Tí wọ́n bá bá àwọn ẹlẹ́rìí, àwọn agbábọ́ọ̀lù wí, àwọn náà lọ bá àwọn olólùfẹ́ wọn wí lé. So olólùfẹ́ bẹ́ẹ̀ yàtọ̀ kí wọ́n tún kíní yẹn ṣe, kó má jẹ́ pé wọ́n ní.
Ọ̀nà wo ló lè gbà tó fi lè Ká dín yàtọ̀ sí pé ká dín àmì wọn.
Bẹ́ẹ̀ ni. Tí wọ́n lè ṣe ni pé wọ́n á ti pé gba àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù jọ. Tí ẹ bá ti lè ṣe irú bá tí wọ́n máa ṣe rẹ̀, ẹ pàdánù àmì 6. Àmì 6 kò yẹ kó Bẹ́ẹ̀ ni, ó kọjá ẹyọ kan.
6 tán.
Wọ́n mọ̀ pé nǹkan àwọn ń gbá ẹni kó bá wọn pàdánù, wọ́n pàdánù 6. Lẹ́yìn ìyẹn, wọ́n tún wá ṣe pé bóyá àwọn olùfẹ́ wọn ni máa ráyè wo
Ìfẹsẹ̀wọnsẹ̀ wọn.
Eléyìí ó fa tí ó jẹ́ pé wọ́n lọ bá ẹ má jẹ́ ká lọ ṣe irú nǹkan báyìí o, torí àkùdé yẹn pọ̀ ju. Wọ́n ní agbọ́mọlójú etí ń tẹ̀jẹ̀ èwo ju, wọ́n ní abẹ́rẹ́ sọnù, à ń fi Ṣàngó wà yìí tó sọnù ju abẹ́rẹ́ lọ. Ká ní wọ́n pé wọ́n gbá ìfìlẹ̀ kan, wọ́n yọ àmì 6, wọ́n tún wá ní wọn ò ní jẹ́ kí wọ́n ẹ̀ káwọn olólùfẹ́ tún wo ìtò kàn bí méjì mẹ́ta. Wọ́n tó pé ó tún ju àwọn tí wọ́n máa wò pé ẹ̀rọ sí wọ́n ṣe láàkọ́, wọ́n yọ 6, wọ́n ní wọn ò lè wò, wọ́n ṣe kejì, wọ́n yọ mélòó kan ló wá kù lẹ́nu pọ́ìntì.
Ó ti ju ìtàn ti wá ju nǹkan tó Nínú pọ́ìntì.
So eléyìí ó fa tí wọ́n fi jókòó jẹ́.
Ẹ jẹ́ ká lọ sí èyí tó tún kàn. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC títí wá níbí nílùú Ìbàdàn yóò máa kojú Ọ̀ṣun United nílùú Òṣogbo. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó kànú ní ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù. Ìdí rẹ̀ fi ń sọ ni wípé títí wa tiwa náà ni 3SC nílùú Ìbàdàn níbí, àti wípé pẹ̀lú Ìdùnnú pé àwọn ti ní ìmọ̀ ọ̀rọ̀ tí mo lè lò, ọ̀rọ̀ pọ̀ lédè òyìnbó tí mo lè lò, ṣùgbọ́n pẹ̀lú ìgboyà àbí ìdùnnú pé àwọn na Bayelsa United ní 3-1. Ṣé Ọ̀ṣun United tó wà ní ìsàlẹ̀ tábìlì, ṣé àwọn ò ní lè nà wọ́n lóṣogbo ni? Ṣùgbọ́n
Àkóbá pọ̀ nínú tẹ̀sán yẹn.
Nǹkan tí mo ti fẹ́ ẹ yà nàná.
Bẹ́ẹ̀ ni, àkóbá pọ̀. Ṣé ẹ rí pé wọ́n ní ẹni tí ó bá egun bá ń lé ni kó máa rọ́jú, ó ṣe ara lé. Àwọn tó wà nísàlẹ̀, ẹni tó ti dára fún ni kó múra, ẹni tó kùdè fún àwọn òní nǹkan tó ń fẹ́ bẹ̀rù òní nǹkan tó fẹ́ kí ẹni tí ẹsẹ̀ ò múra ni kó mọ̀ di pé ìgbẹ̀yìn ó lè máa ta irú tó ṣẹlẹ̀ sí ní Kó mọ̀ tó wá padà sí kí wọ́n múra lọ bọ́ọ̀sì United dé ni.
sáà tó lọ.
Lóòótọ́ wọ́n ní wàhálà pé wọ́n fẹ́ olùkọ́ni wọn kan fi kinní kan lé àbí nǹkan kan, wọ́n ní wàhálà gàgà lára ara wọn. Ṣùgbọ́n táwọn máa lọ, káwọn máa wo gbogbo yẹn, kí wọ́n lọ gbá bọ́ọ̀lù mọ̀ pé tí wọ́n bá gbọ́ dáadáa gbẹ́wọ́ ṣe ń gbá bọ́ọ̀lù lé, wọ́n ó borí Ọ̀ṣun United, kì í ṣe nǹkan tó. Ṣùgbọ́n tí wọ́n wò pé bóyá àwọn ti borí ẹ̀nìkan, àwọn eléyìí lákùdé gan, torí káwọn yẹn bá débẹ̀, àwọn náà ní fẹ́ padà nù mọ̀, wọ́n kọ́ àwọn tí wọ́n sàgbà pátá. Bẹ́ẹ̀ ni àwọn náà wọ́n gbọ́ sára wọn gbowó oṣù. Àwọn ọgbẹ́ so àwọn náà kó Bẹ́ẹ̀ ni tí ẹ ti lọ, ó dẹ̀ ló mú ikọ̀ àwọn gbá bọ́ọ̀ wọn.
ẹni sì ń kún wọn. Wọ́n gba àmì ẹ̀yẹ tó yẹ kó gbà.
Bẹ́ẹ̀ lórí Bayelsa United tó wá pé ó dà pé wọ́n ṣe díẹ̀ nínú wọn ni wọ́n ti borí lé yẹn. Ó dà pé làwà àwọn náà lọ pa sẹ́bọ̀ pé Bẹ́ẹ̀ ni, so kó lọ borí Ọ̀ṣun United.
Wọ́n sì ń padà lọ́lé wọn. Ṣùgbọ́n nínú bọ́ọ̀lù tuntun tá à ń gbá lóde òní, kò sí pé ta bàbá mi ló ní.
Bẹ́ẹ̀ ni, pápá ìyàtọ̀ síra wọn, ojú gbolé yàtọ̀ síra wọn. Ẹ̀rẹ̀ ẹ̀ 11 ẹ̀rẹ̀ ní 11 àwọn kejì náà. Ẹ̀rẹ̀ nígbà tí bọ́ọ̀lù lọ kò yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tó sọ pé sẹ́ẹ̀rí wọ́n pe ọkọ ní ìkóra ẹni níjàánu, èèyàn ju èèyàn lọ lórí pápá, wọ́n lè jẹ́ mọ́kànlá mọ́kànlá, ṣùgbọ́n àwọn kan ju àwọn kan lórí wọn náà, àwọn agbábọ̀ tó wọ́n tó mẹ́rin mẹ́rin. So wọ́n ti kà fún wọn pé àwọn ò ju àwọn lọ, wọ́n ju àwọn lọ. Ṣùgbọ́n kí tiẹ̀ ti ń lọ kó lọ gbangba pé ihun tó ṣẹlẹ̀ sí wa lórí sáà
tó lọ àfẹ́kù tún ṣẹlẹ̀ ní wọ́n tó fi wá di pé ó di ìgbẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ wá gbáradì Wọ́n wá sí.
àwa lọ àwa oríṣiríṣi àgbáyé.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká kọjá sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì yìí tí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tí gbogbo wa ń sọ̀rọ̀, tá ń gbé gbá ní gbọ́nmi sí omi òtó láàrin àwọn èèyàn. Ṣùgbọ́n wọ́n kí UEFA Champions League ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ti ń dé àṣekágbá báyìí. Ìpele tó kọ́kù sáṣekágbá ni a wò lánàá láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool àti Barcelona. Ẹ jẹ́ àwò díẹ̀ náà.
Manager now who works forward with good anticipation by Mane, and it's Henderson driving on. Henderson, and the goal for Origi. Suggestions of offside, we will of course get it reviewed, but Origi put it in, and it's the worst possible start for the ex-Liverpool players, but for the current ones, they're off to a Vidal. Liverpool have got to make sure they keep their defensive concentration. Here's Coutinho. Now Jordi Alba. Back for Messi. First real contribute. Been funded by it. But Liverpool are caught out here. Messi wanted too much time. I think they do recognise they've got a chance to do what they do best, which is score goals, make chances. Good save by Alisson. Shaqiri to whip it in. Trouble for Lenglet. Robertson. Oh, that might have been on. They come out to Robertson, who goes for goal. It'd be great for Liverpool if they get another one before half-time, and Mane in there with that very much. Messi on for Sergi Roberto. For Messi, who tries one and hasn't quite got the right again. This in-swinging corner. Oh, and it's stopped by Ter Stegen. Wins it back, and Mane sprinting into the middle. Hard and low. Yes, two! Wijnaldum! They're getting closer, Jurgen Klopp's men, to what would be an incredible comeback. That's the kind of late run that he makes, and that's the kind of reward that Liverpool get.
But it's another Jordi Alba mistake.
Shaqiri. It's in! It's incredible! It's Wijnaldum! Two in a couple of minutes for the substitute. And that three-goal disaster, if you like, from the Camp Nou has been wiped out here. We can take it quickly. Oh, wonderful thinking, Origi. Brilliant, absolutely brilliant from Liverpool. And for Barcelona, chaotic, catastrophic. And it's four.
Ẹ níbi tí mo ti wo bọ́ọ̀lù yìí, ṣe ni gbogbo àwọn èèyàn wò, nǹkan tí wọ́n rí kò yé wọn. Pàápàá èmi gan pàápàá mú nǹkan tí mò ń wò, èyí lè po torí èmi ìsọmọ bákà, èmi gan ò lè mi lè ṣọ̀yàyà bọ́ọ̀lù pé wọ́n gbá bọ́ọ̀lù wọlé, èyí táwọn olóyìnbó ń sọ pé wọ́n celebrate, torí kò yé mi pé ṣé Barca náà mò ń wò yìí. Ó yà mí lẹ́nu gan-an táwa ti rò wípé ah, ikọ̀ Liverpool, báwo ló ṣe yan yọ, báwo ló ṣe yìí.
Ẹ olóòtú, ṣe rí àwọn nǹkan kan wà pé ó kọjá òye ẹ̀dá. Mo lè bá sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ football kì í ṣe gẹ́gẹ́ bí nẹ́sàn bá 3SC 3SC Liverpool ti wà táwọn náà wọ́kọ̀ lè fún lè ṣe yanu. Torí ẹ bá sọ ní káyìn. Tí bá rí pé ẹsẹ̀ kọ̀ọ̀kan, ẹ rí pé Liverpool ló gbá bọ̀, Barca ló score. Tábà ní parọ́ kan wá jẹ tábà wò bọ́lá, ṣùgbọ́n kò sí pé gbá bọ̀ sí bẹ́ẹ̀, ẹ ń bá gbá bọ̀ wọlé.
Gbá bọ́ọ̀lù wọlé ni.
Bẹ́ẹ̀ni, Liverpool ẹ Barca wá score, wọ́n gbá mẹ́ta wọlé. Ó yẹ kí wọ́n padà lọ wò ó, torí ẹni tó bá ń jẹ ni kó múra ọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pò ó.
Ẹni tó bá ń wò owó hàn.
Ẹni tó bá ń wò ìwò náà, ẹni tó bá yẹ ni kó múra. Ẹni tó wà ńlẹ̀ ló dára fún ju ẹni tó wà lókè lọ. Ẹni tó wà lókè ó ń jábọ́ gbùrù ni, ẹni tó wà ńlẹ̀ ló fẹ́ gòkè. Ní ẹsẹ̀ ìrajà àkọ́kọ́, ẹ̀ Barca, Ọlọ́run fún yín ṣe, ẹ borí mẹ́ta. Ẹ rí pé èsì àbájáde àkọ́kọ́ yẹn kò fi hàn ní tó ṣẹlẹ̀ ní ìgbésẹ̀ àkọ́kọ́, lórí Liverpool wọ́n fẹ́ gbábọ̀ dáadáa ju wọn lọ nígbà àkọ́kọ́, torí àwọn ló ń gbá bọ̀, Barca ló ń score. Ẹ̀kejì yẹn, ẹ wá mọ̀ pé ẹ̀yin náà ń bọ̀ wá. Nítorí wá dùn mí jù ni pé sẹ́rí ẹgbẹ́ wọn Barca, wọ́n báwọn ṣe lè wọ́n disappoint èmi, as in Wọ́n já mi kulẹ̀.
Wọ́n já yín kulẹ̀. Wọ́n já yín.
Ní season tó lọ, irú kan ló ṣẹlẹ̀ sí wọn, àwọn àti AS Roma, tó pé èbísà àkọ́kọ́ ẹ ti gbá mẹ́rin àtẹ̀kọ́ wọlé, ẹ ti àwọn kẹ́kẹ́ lọ kẹ́kẹ́ lọ bẹ̀ kẹ́ lọ bẹ́ẹ̀ kẹ́ lọ dìfẹ́ àbí ìwọ̀n kan, wọ́n padà wà já yín kulẹ̀ náà. Ó ń gbà wọ́n ṣe wọ́n
Ó ti ṣẹlẹ̀ sí wọn ní sáà yìí.
Ẹ wá lọ lé Anfield, ẹ ní ọ̀dọ̀ tí yín àjálẹ̀ ni. Ẹ yóò mọ̀ pé Anfield kò tọ̀run ni, kò tọ̀run ni pé gbogbo máa ń pọ̀ àwọn Liverpool wọ́n sọ pé never walk alone, àti má dàrí lásán. Àjọ ń lọ ní
àti bọ́ọ̀lù àtàwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù ọjọ́ ń gbá bọ́ọ̀lù ò bá Liverpool nìkan gbá bọ́ọ̀lù, àtàwọn tó ń wò náà.
Wọ́n dání ẹ bá gbogbo ẹ̀yọ́ bí òkú kò sí Barca fans, bẹ́ẹ̀ ni àwọn Liverpool ni tó fi mọ́ àwọn tó ń tẹ̀lé wọn, tó fi mọ́ pé àwọn tí ò bá gan irú Mohamed Salah tí ò sí lórí field, ó wá tí ẹgbẹ́ mẹ́ta bọ́ lórí field lọ. Ẹ tó wá jẹ́ olùkọ́ni wọn, ìyẹn Klopp, Jurgen Klopp.
Jurgen Klopp.
Òun tó sọ pé in tó ṣe lánàá yẹn kékeré ṣe ọgbọ́n àtinúdá tòun, àwọn tó gbábọ̀ ní ká kí, torí pé wọ́n ní ìfaradà, wọ́n dẹ̀ gbàgbọ́ pé àwọn máa borí.
Àwọn máa borí.
Nígbà tó bẹ̀rẹ̀.
Nǹkan tèmi tẹ̀ fẹ́ béèrè rèé, torí tá àsìkò wa tá bá ní ká máa fà á àti fà á fà á fà á kàtẹ̀ tó wá sórí ètò gan, torí tiẹ̀ tí wá ó bá mi lẹ́jà fún. Èmi ò sọ pé Liverpool gbìyànjú, ṣùgbọ́n Barca là ń sọ yìí, ó bá mi lẹ́jà fún díẹ̀. Ṣùgbọ́n nǹkan tí kí ló ń ṣẹlẹ̀ sí kọ̀ Barca? Sáà wọn ti ń lọ ni? Ṣé sáà wọn ti ń lọ ni?
Olóòtú, ṣẹ́rí.
Sábà báwọn lọ wà lókè, ẹni tó bá fẹ́ gbá Barcelona gbá bọ́ọ̀lù báyìí yóò múra ni, àbí sáà wọn ti ń lọ?
Ẹ gbé àná.
Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní sáà tó lọ náà ló tún ṣẹlẹ̀.
Àwọn tó bá Barca gbá.
Ṣá àsìkò wọn ti ń lọ báyìí?
Àsìkò wọn ò lọ. Bọ́ọ̀lù alábẹ̀sẹ̀gbà ó ti ń yàtọ̀ ni, ó ti go scientific.
Kò ń ṣe tìkítàkà.
Ó ti kó ní pé bóyá ẹ̀dá arúgbó ẹ̀bùlẹ̀ àtọ̀hún, ó ti go scientific. Ẹ ń bá ní farasin.
Ó ti nímọ̀ sáyẹ́nsì ní.
Bẹ́ẹ̀ ni, ẹ bá ní farasin tó lè wò pé kò sí tó dorúkọ mọ́, tó wá dúró pé Bẹ́ẹ̀ ni, tó ń gba bó ṣe ń wá, gba bó ṣe ń wá, gba bó ṣe ń wá.
Yóò bẹ̀rù.
Ẹ gbé bọ́ àná yẹn, Liverpool wọ́n ń gba bó ṣe ń wá ni. Wọ́n kọ́ lé gbọ́dọ̀ ọkọ wọ́n rí mú, and wọ́n pè ọkọ ní be clinical at goal scoring, as in Wọ́n ṣe iyèméjì, ó ń wá ọdẹ.
Wọ́n ṣe iyèméjì. Sáà gbá wọlé ni.
Wọn ò pàdánù àwọn àǹfààní wọn. Aláàkọ́ wá tí ọ́ríjì gbà wọlé yẹn, ẹ rí i pé ó débẹ̀, ó dẹ̀ gbà wọlé, ó tẹ̀lé bọ̀ yẹn. Ìkejì tó gbà wọlé náà, ẹ rí i pé ó débẹ̀, ó dẹ̀ wò pé tí kìíní bá gbà wọlé.
Kò tẹ̀ wojú.
Kò dín ní ó dẹ̀ wọ́n gbé wọlé, ó dẹ̀ wọlé, ó dẹ̀ rí àǹfààní, ó dẹ̀ sàmúlò ẹ̀. Káwọn yẹn tó láwọn farabalẹ̀ láàrin 54 and 56.
Ó tún ti gbé wọlé.
Ẹ wà á rí pé tó wá burú jù ní gbélé ẹ̀ ń gba lẹ́gbẹ̀ẹ́, wọ́n pè corner kick. Nígbà tí wọ́n fẹ́ gba ẹ̀yìn tẹ́gùn ti ń lé tẹ́wọ́n náà sọ borí.
Tẹ̀wá
tẹ́wá dúró eégún ni wọ́n fẹ́ gbá kọ́nà, ẹ̀yìn dúró síbẹ̀, wọ́n ti gbé bọ́ọ̀lẹ̀ ẹ̀ ṣe àwọn ẹ̀ gbó bí wọ́n fẹ́ gbá kọ́nà wọn, àwọn tẹ́fẹ́ múlẹ̀ wò káwá kí Arnold tó ṣiṣẹ́ yẹn pé nítorí pé ó pé wọ́n ti sùn lọ, wọ́n ti lo tramadol tí wọ́n ní má kó wọlé, wọ́n ti lo fẹyọ 5.
Ó ti gbè wọ́n ti sùn
Òun wá ó ṣe báyìí, ó wá rí ọ́ríjì tó náwó sí, ó kàn padà sí bẹ́ẹ̀ ni. Ká tún wá kí ọmọ tó jẹ́ gbọ́ yẹn, nítorí pé káàdì lọ gbé bọ̀, olóbá Arnold gbé bọ̀ lẹ̀. Arnold wọ́n pé Origin lè dúró lè ó kàn
Ẹni tó tiẹ̀ fẹ́ gbàgẹ́ ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, kí ló fi wá gbà? Kí ló fi wá gbà? Ó bó ṣe wá lọ́wọ́ pé àti gbogbo àwọn ìgbéra Liverpool wọ́n ti ń wò náà, ó kàn gbà sí i ká tó wá kí Origi náà.
Tí ò
Ó fi ara balẹ̀.
Tí ò sí èmi
ó dẹ̀ gbà sínú net. So àwọn alákàdíkì ó ní ege ege yìí, ẹ jẹ́ ká bọ́ lórí ìdá àpapọ̀, ká kí olùkọ́ni wọn, ká wá kí gbó, ká ní ká kí ọfà, ká wá kí òǹfà, ká wá kí ojú tó sin ọfà débi tó fà ń lọ, ká kí olùkọ́ni, ká wá kí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù, àwọn agbábọ́ọ̀lù yẹn kọ̀ọ̀kan, ká tó wá kí àwọn olólùfẹ́ tí wọn ò sọ ìrètí nù.
Tí wọn ò sọ ìrètí nù.
Ẹ̀kọ́ pé ká má máa sọ ìrètí nù rárá, kò sí bí ò lè ṣe ní ọ̀rọ̀ fúbọ̀.
Àwọn tó tẹ̀ ń tukọ̀ eré bọ́ọ̀lù tó jẹ́ pé àwọn àgbà ọ̀jìnmí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá eré bọ́ọ̀lù ni pé kì í ṣe pé mo mọ̀ ọ́ tó ló jẹ́ kí Liverpool kí wọ́n borí lánàá. Ìgbá bọ́ọ̀lù àtinúwá, ìgbá bọ́ọ̀lù àti faradà lẹ́yìn wọ́n fi Ìdúróṣinṣin àti ìgbàgbọ́ nú ara ẹni pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ni wọ́n fi.
Ìdúróṣinṣin. Pé kò sí tí ò lè ṣẹlẹ̀. Àrà àìsí bẹ̀rù, pé kò sí bẹ̀rù pé bàtà wọ́n gbórúkọ Kò bá jẹ́ mẹ́jọ, wọ́n gbé tìlẹ́gbẹ̀ẹ́ kan.
Messi ò bá wà lórí. Messi bá pé márùn-ún Kájọ
Wọ́n gbà ní. Nígbà ká wá kí olùkọ́ni wọn náà, torí òun náà ó ṣiṣẹ́ lórí Messi dáadáa, kò jẹ́ kí Messi kó ráyè create, kó ráyè da Àwọn aláàtò máa ń fà wọ́n ń gbà wọ́n lẹ̀sẹ̀ bíi márùn mẹ́rin lórí nìkan ni wọ́n dẹ̀ ń gbà, wọn ò dẹ̀ gùn fà.
Kó ráyè ṣe bó ṣe wù. Wọn ò kọ́ lù, wọn ò gbé ṣubú.
Ká kí wọn mú kí wọn rí wọn.
Wọ́n gbìyànjú.
Ẹ bí bá kàkọ́ dórí ọdún tó ń bọ̀.
Lónìí, ẹ̀yin èèyàn wa ń lé àti kò tí ì tán ìfẹsẹ̀wọnsẹ̀ Champions League kò tí ì tán. Tòní náà tún pàkàṣọ láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ajax àti Tottenham Hotspur. Ní kúkúrú, ẹ jẹ́ ká Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀.
Ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ni.
Torí Tottenham Hotspur ló yẹ ó kẹ́kọ̀ọ́. Ìdílé mi fi máa sọ bẹ́ẹ̀ rèé, ikọ̀ Ajax à lórúkọ kìmí kan bẹ́ẹ̀ gbòógì kan, ṣùgbọ́n àwọn ará bí ń gbá bọ́ọ̀lù, àwọn náà ló na Juventus jáde, àwọn olórúkọ lórúkọ, àwọn náà ló na Real Madrid jáde, àbí mo parọ́? So kí Tottenham náà kó wá ṣọ́ra rẹ̀, tábà tí àwọn ilé bá fi nà Real Madrid tí wọ́n na Juventus.
Olóòtú, Ajax ni kò múra.
Ajax ní kó múra.
Ajax ló ti ṣe gudugudu méje. Wọ́n ti na Almighty Madrid, wọ́n ti na Almighty Juventus pẹ̀lú Ronaldo bẹ́ẹ̀. Wọ́n ti lọ sílé Tottenham, wọ́n ti rí àmì ayò.
Àmì ayò kan.
Àwọn ní kó múra. Ogójú ọ̀la.
Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá.
Bẹ́ẹ̀ ni, ogójú ọ̀la Ajax pé Ajax ló máa borí, nítorí wọ́n lọ ìta, wọ́n mú àmì ayò bọ̀, wọ́n wá ń bọ̀ wá sí àjàalẹ̀ àti kòtò ọ̀run Ajax bá ní Amsterdam. Ó ṣòro fún Tottenham, ṣùgbọ́n àwọn náà wá kẹ́kọ̀ọ́ lára pé wọ́n ló ṣòro fún Liverpool láti borí.
Liverpool dẹ̀ yan lọ.
Bàtà wọ́n dẹ̀ yan yọ. Káwọn tó wá lọ múra mọ̀ pé ilé wọn, káwọn náà lọ gbọ́n, àwọn náà ò ní farabalẹ̀ báwọn oníbìrì àwọn ti wọ́n borí gan, àwọn bọ́ọ̀lù bí ìgbà tí Kane fẹ́ lọ pa, tó fẹ́ lọ pa ajá ni wọ́n ṣe máa lọ. Ah, no, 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 ẹ̀ẹ́dì tó ṣẹlẹ̀.
Kílẹ̀ ta lẹ wá fún nínú àwọn méjèèjì?
Ìlú ọ̀rọ̀ pé Tottenham máa borí.
Tottenham máa borí. Ẹ̀yin fẹ́ kí kó jẹ́ kí Kó jẹ́ líìgì Ajax àti Liverpool lẹ fẹ́ kó gbá àṣekágbá.
Àṣìkò yìí. Bẹ́ẹ̀ ni. Tottenham àti Liverpool.
Àbí Liverpool àti Tottenham lẹ fẹ́ kó gbá àṣekágbá.
Bẹ́ẹ̀ni. Mo lè pè Liverpool, Ọlọ́run fún Jurgen Klopp, ó ti ṣe dáadáa torí ó ti wọ àṣekágbá lẹ́ẹ̀mejì, ẹ̀kẹta ní báyìí. Ó ti wọ àṣekágbá Europa náà lẹ́ẹ̀kan, kò tí ì rí kankan gbà.
Èmi ò wá gbàgbọ́ pẹ̀lú yìí, torí èmi ò fẹ́ kí àwọn tó ti mọ́ra wọn rí kí wọ́n pàdé láṣekágbá. A máa fa nǹkan ìfẹsẹ̀wọnsẹ̀ tá a máa wò ń gbà náà á di pé ẹni tó bá ṣe àṣemáṣe tàbí tó bá wòran ni ó gbé ìgbà òrókè. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fílẹ̀ náà bẹ́ẹ̀. Ká tó lọ lórí ètò tí ń kógbá wọlé nìyẹn. Ká tó lọ lórí ètò, èèkàn tó ń gbá bọ́ọ̀lù orí ilẹ̀ yìí tá à ń pè ní golf, Tiger Woods, ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti fún ní àmì ẹ̀yẹ tó ga jù tí wọ́n fún ọmọ orílẹ̀-èdè yàtọ̀ sí àwọn ológun. Àmì ẹ̀yẹ tó ga jù ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà fún un pé ó fakọyọ, ó jọmọ orílẹ̀-èdè tó dáa. Eléyìí tí wọ́n á ń yà mí lẹ́nu lójú tèmi, inú ò ní pé kò dàbí ọ̀sẹ̀ fún lámì ẹ̀yẹ, wọ́n ṣe fílẹ̀ náà kan tiẹ̀ tún jẹ́ kó ó ti ń wá sókè, kan jẹ́ ó wá sókè tó ń tẹ́ kó kára ẹ̀ balẹ̀, torí àwọn tó nà báyìí wọ́n ní jókòó. A tún ti bẹ̀rẹ̀ sí í pariwo rẹ̀ ẹ̀ ya, a tún ti bẹ̀rẹ̀ sí ṣé eléyìí ò tún ní di wàhálà fún.
Ẹ olóòtú, tẹ́ bá wo ọjọ́ orí Tiger Woods, kò sọ ọmọdé mọ́. Ẹ dẹ̀ wò pé ìgbà tí ó fi lórúkọ tí òkìkí ẹ fi kan gan kó tó di pé ó wálẹ̀, ẹ rí i pé àwọn tó máa ń sábà ṣe irú nǹkan tó ṣe kò wọ́pọ̀. Nítorí bí ọdún 11 àbí bí 10 kan ló fi wálẹ̀ kó tó di wá di pé bẹ́ẹ̀ sí Ìyẹn gan tó láti fún ní àmì ẹ̀yẹn, torí kò sẹ́ni tó mọ̀la, ó lè má rú ẹ̀ ṣe ní ọdún Bí kan àbí ntàlẹ́mú, ó lè má rú ẹ̀ ṣe mọ́.
Ó tún padà sókè. Ọdún tá a wà yìí.
Ṣùgbọ́n tó wọ́n ní ìgbà làbúra, ẹnì kan ò kì í bú sọ̀gbọ̀ lẹ́rùn tí wọ́n bá fún ní ìsìn, ó.
Ó yẹ pé bí àwọn ọ̀làtà àwọn yìí, ọmọ ẹgbẹ́ kan ní wàá díje ni wọ́n á lọ fún tí ó dẹ̀ tọ́ sí ọmọ ẹgbẹ́ yẹn, torí káàkiri káyìn gan.
Káyìn.
Lórí gbogbo ìgbà tó wà ń bẹ̀, ẹnì kan kò tó bá gbẹ, ó tún wá lọlẹ̀, ó ní wàhálà ìyàwó, ó ní wàhálà pé kinní kan.
Ó tún ní wàhálà ìfarapa.
ó tún wá padà dìde.
Ó tún ní ìfarapa.
wàhálà Borí ẹ̀mí ayẹyẹ tọ́ sí olótù tábà ní tara wa jẹ. Mo dẹ̀ kí àwọn tó rò ó kàn tí wọ́n dẹ̀ fún, torí pé eléyìí ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tó pé ká ní faradà.
Gbogbo ẹ̀kọ́ tó ní kàtà ní faradà ni.
Bẹ́ẹ̀ni.
Ká má wò pé ó ti tán.
Ká dẹ̀ má láròpin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Salah pé never give up, má ro rẹ̀ pin, kò sí ẹnìkan kan tọ́lọ́run lè ṣe rere fún ní àsìkò kan àbí ìṣẹ́jú kan.
Tọ́ lórí ìpele yìí láti máa fi àdàgbà ètò rọ̀ lónìí lórí pápá ìdárayá. A tún bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ fún àwọn oríṣiríṣi àlejò ní o, àbí káyọ̀nàná lórí abala eré ìdárayá. Ọ̀gbẹ́ni Taofik, ẹ bá ń kí àwọn èèyàn.
Ẹ wá ní mo fẹ́ kí yín o, àti ìwà tó jẹ́ olólùfẹ́ Barcelona, wọ́n ní kẹ́ ẹ jẹun o, ọlọ́pàá ní yóò jẹun lọ́wọ́ tẹ wà yìí, Ọlọ́run fi pa yín o.
Ẹlòmíì ò lè wo ẹlòmíì ò lè wo ẹ̀rọ àgbékalẹ̀ rẹ̀ gan.
Ọdún tó ń bọ̀ náà ó lè Àní wọn ò jẹun, wọ́n ń rọ káàkiri ni.
Ẹ àsìkò àwẹ̀ láwa, ó fi bọ́ sásìkò ni.
Abẹ́ẹ̀ni, ẹgbàá wẹ̀.
Àsìkò àwẹ̀ láwa. Látọ̀dọ̀ tèmi Ọláréwájú gbélé yìí, àríjù báyìí lọ ní pápá ìdárayá fún tọ̀sẹ̀ yìí. Ó dàbọ̀.
It's here again. Children's Day 2019 is around the corner. Your darling station, NTA Ibadan Network Center, first in Africa, is organizing Children's Summit and Children's Day Party to commemorate this year's Children's Day celebration. The Children's Summit is a speech and presentation competition geared towards empowering the younger generation for tasks ahead. The speech making and presentation event is in two categories. Primary category with the theme Oral Hygiene, Gateway to Healthy Living and Confidence Building. For secondary category, the theme is Social Media and Quality Education. Venue of the event is NTA Ibadan Studio 3 premises, Agodi, Ibadan. Date, Thursday, May 23rd, 2019. Time, 10 a.m. prompt. Entry fees, 20,000 naira for primary category and 30,000 naira for secondary school category.
For the Children's Party, the event will hold on 27th May 2019. Time is 9 a.m. Venue, NTA Ibadan Studio 3 premises.